Ẹ̀yin obìnrin, ẹ súnmọ́ bí. Kò ń ṣe gbogbo ẹ̀yin obìnrin kan o, kò ń ṣe gbogbo ẹ̀yin obìnrin o, but ẹ̀yin obìnrin kan, ẹ̀yin ọmọ ojú àìrọ́lárí tí ń pọ ọmọ ẹ̀, tí ń sọ ọmọ ẹ̀ lọ́lá ní ìyọnu. Ẹ̀yin tá a bá tà ká fi ràtùpà tẹ́lẹ̀yìn àjítọ́nà wò ẹni. Ẹ̀yin tínú yín ò dùn, tẹ́ ń lá ṣúgà. Ẹ̀yin tó yẹ pé níbi tẹ́ ẹ wà ó ń gbóná mọ́ yín. Ẹ wá máa bú ẹlòmíì tó ní tó wà bold láti lè walk out of bullshit. Ẹ̀yin obìnrin yẹn ni mò ń bá wí. Mò ń sọ fún yín wípé ẹ̀yin obìnrin tẹ́ máa ń pe ẹ̀yin obìnrin ẹgbẹ́ yín wípé kò lọ́kọ, kò sí ní ọkọ, bọ́ síta kó o búra. Tó bá jẹ́ pé ilé ọkọ tí wọ́n gangan wà fúnra ẹ, bóyá ó rọ̀ ẹ́ lọ́rùn. Ìwọ tó wà nílé ọkọ tó ń bú obìnrin ẹgbẹ́ ẹ pé kò sí nílé ọkọ, kò lọ́kọ, kò ní kíríkọ, ìwọ tó wà nílé ọkọ yẹn, bọ́ síta tó bá ráyọ̀ ńbẹ̀, tí kò bá ń ṣe pé ìkorò ló fi ń gbé bẹ̀. Tí obìnrin mi bá dẹ̀ wá choose láti má live life ìkorò, life pretense tí ọ̀pọ̀lọpọ̀ yín live, ẹ wá máa sọ̀rọ̀ sí, ẹ máa ní kò sí ilé ọkọ. Wàrà sí ilé ọkọ tó tí ò sí, ó better ìyáláyà ẹ. Ilé ọkọ tí wọ́n wà gan, òun sunkún, òun fi ẹkún wet pillow ẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ilé ọkọ tó wà, ò ní fọkànbalẹ̀, ṣùgbọ́n òun pretend. Wàá tún wá irú yín lẹ máa ní ẹnu máa sọ fóbìnrin ẹgbẹ́ yín pé kò sí ilé ọkọ. Ẹ wá gbọ́, àwọn obìnrin míì wà tó jẹ́ wípé mo sọ fún pé kò ṣe gbogbo obìnrin ni ọkọ lé jáde. Àwọn obìnrin, kò dẹ́ ṣe gbogbo obìnrin ni wàá lé jáde. Obìnrin míì tó kúra rẹ̀ fẹsẹ̀ rẹ̀ rìn kúrò ní ọkọ tí ò lè gba gbogbo bóṣì tí ọkọ fi ń lọ mọ́ ni. Àwọn obìnrin míì fúnra wọn kúrò nínú ilé ọkọ tó jẹ́ pé ọkọ yẹn, tẹ́ ẹ bá dá padà wá kẹtù kówó lé lórí, wọn á sọ pé àwọn ò fẹ́ mọ́. Àìmọye obìnrin, ẹ máa mú ọkọ yẹn wá sọ́dọ̀ wọn, ẹ tún kówó lé lórí, wọn láwọn ò fẹ́ mọ́, wọn ò dẹ̀ fẹ́ mọ́ nìyẹn, torí pé wọn ò lè gba rubbish tí ọ̀pọ̀lọpọ̀ yín ń gbà, wọn ò lè gba bànújẹ́ tọ́pọ̀lọpọ̀ yín ń gbà tẹ́ ń pè lọ́kọ. So tó bá wà ń bẹ̀, everybody ló mọ bó ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń jìyà, lẹ̀ ń mukú mẹ́kọ. Ọ̀pọ̀lọpọ̀ yín nínú yín ò dùn, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń fi òṣì ṣayọ̀, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń pretend. Ẹ wá máa sọ fún obìnrin ẹgbẹ́ yín pé kò sí ní ọkọ. Gbogbo obìnrin míì tó kúrò ní ọkọ, fúnra wọn náà fẹsẹ̀ ara wọn rìn kúrò ńbẹ̀. Kò ṣe kó yéèyàn kankan lé wọn kúrò ńbẹ̀. Tí wọ́n bá dẹ̀ tún padà wá, àwọn obìnrin míì wà tẹ́pọ̀ ọkọ ń wá láti wá ojú wọn méjèèjì láti settle pẹ̀lú wọn, wọ́n máa sọ wípé kó tún kó owó lé orí ọkùnrin yẹn sẹ́, wọn ò ready láti fẹ́ mọ́. So ẹ̀yin tẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ wà nílé ọkọ, you are not better off ju àwọn tí ò sí nílé ọkọ lọ. Àwọn tẹ́ ẹ ń pè pé single parent yẹn, wọ́n lè bọ́ yín. Ẹ̀yin tẹ́ wà nílé ọkọ aláṣọ pípọ́n, ẹ̀yin ẹ wà nílé ọkọ onípọ́njú, ẹ̀yin tẹ́ wà nílé ọkọ tí inú yín ò dùn, tí inú yín ń bàjẹ́, ẹ̀yin tẹ́ wà nílé ọkọ tẹ́ ń dọ̀tí, ẹ wá máa rí single parent tó mọ́ tó lè rà yín pa jẹ, ẹ máa ní ẹ rà ní ẹ̀kan, ẹ máa lẹ dádé ìyà, ẹ lẹ ládé orí, adé wèrè, adé ìbànújẹ́, adé ọ̀fọ̀ tẹ ní tẹ́lẹ̀ ládé orí. Tá ń ládé òfò, tá ń ládé wèrè, tá ń ládé tí ò ní, tí ò make èèyàn happy, tẹ́ ń tọra yín. Ẹ máa ní adé orí mi ni adé, adé rọ̀dọ̀rọ̀dán, adé tí ò yẹ yín lórí. Ẹ wá máa bú obìnrin ẹgbẹ́ yín pé kò sí ilé ọkọ. Ilé ọkọ is not for everybody. Ilé ọkọ mostly tó àwọn ọkọ ọkùnrin mi wà tí ayé ẹ̀ ò bá tí ì bàjẹ́, kò mí ó mí pé ò tí ì sí nínú ilé ọkọ nìyẹn. Àwọn ilé ọkọ mi wà tẹ pé ó wà nílé ọkọ yẹn, ayé ẹ̀ láti bàjẹ́ ni. Ó wà nílé ọkọ, kò sí lára ẹ. O wà nílé ọkọ, wọn ò mọ̀ nínú family ẹ, wọn ò mọ̀ nínú ọ̀rẹ́ ẹ pé wà nílé ọkọ. Wàá dé wàá máa bú ẹni tó jẹ́ single parent tó ń ṣe dáadáa, tá ń lọ́kọ òfò. Kẹ lọ jókòó jẹ́. Ẹ yé máa sọ fún àwọn obìnrin ẹgbẹ́ yín tó ń do better than you, kẹ máa sọ fún wọn pé wọn ò sí nílé ọkọ. Àwọn tó ń do better than you, àwọn tó wọn tó ẹnu, àwọn tí wọ́n lè rìn déédéé, àwọn tó yẹ pé ìwọ go tó wà nílé ọkọ, tó ẹ bá pàdé lóde, ó máa gbé báàgì wọn ni. Ìwọ tó wà nílé ọkọ, tó ẹ bá pàdé lóde, wọn bí ẹrẹ ibi tí wọ́n ti ń rò ò lè rò níbẹ̀. Kí wá làlámọ̀rí ọkọ tẹ́lẹ̀ ní tẹ máa sọ fún obìnrin ẹgbẹ́ yín pé kò sí nílé ọkọ? Kí ni big deal? Àwọn obìnrin kan fẹsẹ̀ ara wọn rìn kúrò nílé ọkọ, wọ́n á dẹ̀ sọ fún wọn pé ọkùnrin ìfẹ́ padà, wọ́n á ní bó bá kówó lé. Èmi ti rí obìnrin tó sọ wípé tó bá mú ikú dání, tó bá mú ọkọ òun dání, tó bá ní òkè padà sọ́dọ̀ ọkọ ẹ̀ àbí kò mú kú, ó lóun á mú kú, òun á prefer láti mú kú dànkó ń padà sọ́dọ̀ ọkọ yẹn. Tó tẹ bá rírú obìnrin yẹn ń tà sí ẹ ní kẹsí nílé ọkọ, wàrà sòun ló sọ pé òun ò ṣe mọ́. Kẹ lọ jókòó jẹ́. Gbogbo ẹ̀yin tẹ obìnrin ẹgbẹ́ yín tẹ máa ń bú àwọn obìnrin ẹgbẹ́ yín ké single parent, ẹ wọn sí nílé ọkọ. Ẹ̀yin tẹ wà nílé ọkọ, kí lẹ achieve?
Ẹ̀yin tẹ́ wà nílé ọkọ, kí ni nǹkan tẹ́ rí mú bọ̀ ń bẹ̀? Ẹ̀yin tẹ́ wà nílé ọkọ, ṣó wà lára ṣọ́pọ̀lọpọ̀ yín, ṣó wọ̀n lára yín pé wà nílé ọkọ? Ẹ gbé ring òfò sọ́wọ́, ìyá dẹ̀ ń jẹ yín. Ẹ gbé ring sọ́wọ́, ẹ dẹ̀ ń sunkún. Ẹ gbé ring òfò sọ́wọ́, ọkùnrin ò dẹ̀ respect yín. Ẹlòmíì ò gbé ring, ó kàn ní partner, ó kàn ní relationship, ó dẹ̀ wà happy pẹ̀lú relationship tó ní. Ẹlẹ́ǹdẹ́ adé òfò, adé ràndanràndan, ẹni ẹ ládé lórí, adé tó ń fìyà jẹ yín, adé tẹ̀ ń sunkún lálẹ́, adé tẹ̀ ń fomi wet bed, ẹlẹ́ ládé lórí. Kò bá má better kẹ́ kúkú forí yín sílẹ̀ káláìládé ju pé kẹ́ gbé adé òfò sórí. Kò bá má bẹ̀rẹ̀ kẹ́ kúkú forí yín sílẹ̀, kẹ́ mọ̀ pé orí tọ́lọ̀ ń gbé wá fún yín, adé tó fi dé yín látọ̀run wà lórí yín. Ẹ lálẹ́ ẹni akáládé orí mi, adé orí yín tó ń fìyà jẹ yín, adé orí yín tí ò respect yín, adé orí yín tó ń pa yín lẹ́kún, adé orí yín tó ń fún yín ní ìbànújẹ́ láàárọ̀, lọ́sàn-án, dálẹ́. Ẹni tó wá live life ẹ̀, tó wà single, tó dẹ̀ wà happy, táwọn ọmọ ẹ̀ dẹ̀ ń ṣe dáadáa, ẹ̀yin aládé òfò, ẹ̀ tí wọ́n máa bú wọn pé wọn ò sí ilé ọkọ. Ẹ gádà ara yín. Ó dijọ́ tẹ́ bá gbọ́n, ó dijọ́ tẹ́ bá mọ̀ pé ilé ọkọ, ìgbéyàwó supposed to be fun. Ó dijọ́ tó bá rí wípé ọkọ tó bá lòun fẹ́, ó láti wà, ó láti lè jẹ́ ọ̀rẹ́ ẹ, ọkọ ó láti jẹ́ ìbànújẹ́ fún ẹ, kẹ́ tó mọ̀ wípé marriage is not a do or die. Marriage tó bá ní fun nínú ẹ̀, ìyá adé rándanrandan ló gbé sórí, adé òfò ni. Ma adé tó bá ní sórí tó ń sunkún, adé tó ní sórí tọkọ ẹ̀ ò sunlé tí ò dẹ̀ ní explanation, adé òfò ni. Adé tó ní sórí tọkọ ẹ̀ ń dó àbúrò ẹ̀, tó ń dó ọmọ tó dàgbà lábẹ́ ẹ̀, adé rándanrandan, adé ìbànújẹ́ ni, adé òfò ni. Adé tó ní tó ń ṣàdágbé àdáfà, tí wọn tó dẹ̀ tún fìgbẹ́ fún ẹ jẹ, tí wọn appreciate ẹ, adé rándanrandan, adé òfò ni. Lọ ṣì dànù, àkú ìnísọ̀jú ràdàràdà. Kẹyẹ tanra yín. Marriage ò ń ṣe tó bá ti ní marriage tó ní tìnira wà, tó ní fun, kò gbẹnu ẹ láti máa sọ fún single parent wípé kò lọ́kọ, torí single parent yẹn, ó ní fọkànbalẹ̀ jù ẹ lọ, ó ní dùnú jù ẹ lọ, ó rọmọ tọ́jú ẹ lọ. Ìwọ tó wà nílé ọkọ, adé tó tie ẹ down, adé tí ò jẹ́ o grow, adé tí ò jẹ́ o mọ̀ tún yàtọ̀ sósì, adé tó fún ẹ ní bànújẹ́ àtẹkùn àtòṣe, adé tí ò raṣọ kan sí ẹ lọ́rùn, tó láṣọ rẹ lórí ìkọ́, irun yín lẹ máa lẹ má rí. Marriage òfòwò lẹ ní? Ẹjẹ́ ya ayé tanra yín. Òfútù fẹ́ tẹ òyìnbó lè rọ́ èèyàn tọrọ ẹ̀ bí ìyá àbèjì wọn lọ́mọ kejì kan ló wà lamẹ́ríkà. Tó bá yá, tó bá dọjọ́ ogbó, tó bá kú, tábàárọ̀ ọmọ Amẹ́ríkà mọ̀ pọ̀ ọmọ ti kú. Ọ̀bùn yín àmà máa ní adé adé lórí ẹ̀, máa bú àwọn tí wọn ò sí nílé ọkọ. Àwọn kan wà tẹ́ pé wọ́n bá kún ọkọ tán fílẹ̀ lẹ̀ kán tún kówó lé lórí, wọn láwọn ò fẹ́ mọ́. Àwọn kan wà tẹ́ pé wọ́n máa prefer láti mú ikú than láti mú ọkọ tán fi sílẹ̀. Àwọn kan wà tán máa sọ wípé àwọn fẹ́ stay on their own. Ṣé ọkùnrin wo ló fẹ́ fèsì irú àǹtí Bọ́lá Ṣàgáyà kò ní kò lọ́kọ? Florence Tagiwa, ọkùnrin wo ló fẹ́ fèsì ẹ̀ tó ní máa ní pé kò lọ́kọ? Oprah Benson, kìíní kan, ọkùnrin wo ló fẹ́ fèsì ẹ̀ tó máa ní kò lọ́kọ? Ẹ máa tanra yín. Ẹ̀yin tí yà ń jẹ jù, ẹ̀yin náà lẹ máa sọ pé lẹ máa ń bú àwọn obìnrin ẹgbẹ́ yín pé single parent ni wọ́n, especially ẹ̀yin tẹ wà tẹ gbé adé ìyà sórí, tẹ pè ládé orí, adé tí ò sún yín débì kan, adé tí ò sún yín lọ síwájú. Ẹ̀yin yìí náà lè máa sọ pé èèyàn kò lọ́kọ. Ẹ lọ jókòó jẹ́ ìyẹn gbọ́ tìta ó jókòó. Ìkejì ni wípé ìwọ̀ fún ìtẹ́lọ́rùn. Nǹkan tó bá ti mọ̀ wípé ò lè bá ọkùnrin ṣe nígbà tí tẹ bá marry, má bá ṣe nígbà tẹ bá ń date. Ọkùnrin tó ń mu okó ẹ̀ lọ́nà, tó dẹ̀ ti fi lọ́kàn balẹ̀ pé bí ẹ bá marry tán, bó ṣe máa máa mu okó ẹ̀ nìyẹn, tó wá bí ẹyọ kan àbò bí méjì, ó wá ní ò lè mu okó mọ́. Jọ, nítorí Ọlọ́run, kí ni kọkùnrin yẹn ṣe? In tó bá ti mú ẹ tó ti break nǹkan tẹ tó jọ wà láàrin yín, in tọkùnrin yẹn náà bá ṣe in return, kò yẹ kó dùn ẹ́, kò yẹ kó dùn ẹ́. Ọkùnrin tó ń mu okó ẹ̀ tẹ́lẹ̀, tó ti fọkàn ẹ̀ balẹ̀, ó lè jẹ́ pé lára pé ara nǹkan reasons tó ṣe fẹ́ ẹ, ó lè jẹ́ pé okó ẹ̀ tó ń mu lóòrèkóòrè tẹ́ bá ń dóra yín lọ́wọ́, ó lè wà lára àwọn nǹkan tó yẹ pé, ah, compatibility wà, sexual compatibility wà. Ẹ wá di pé o kò wá yí gbírígbà tẹ́ wọnú ilé.
Ọkùnrin tẹ́ ti ń dóra yín lẹ́ẹ̀mẹ́ta tẹ́lẹ̀, ó wá sọ di ẹ̀ẹ̀kan lóṣù. Ọkùnrin tó ti mú okó ẹ̀, tó ti mú tẹpọ̀ntẹpọ̀n tẹ́lẹ̀, ó wá sọ pé ó bí kìíní bí kejì, wá ló ń abuse ẹ sexually nítorí pé ó ní kó mú okó ẹ jọ. Ìwọ ọkùnrin tóbìnrin bá ṣe bẹ́ẹ̀ fún, tó o bá lọ bọ́ta kó lọ wá àwọn tó máa ra ice cream sórí okó fi mú da ice cream sórí okó ẹ fi mú okó ẹ, àbí àwọn tó máa ra tó máa mú okó ẹ bí ìgbà tí wọ́n ń jẹ Kentucky, ọmọ àlè ọkùnrin ni, wọ́n ti fi pátá gbá ẹ lórí. Obìnrin tó bá ti mú okó ẹ tẹ́lẹ̀ kẹ́ tó marry, tẹ marry tán, kó tó bímọ, tó mú okó ẹ, tó bí ẹyọ kan, tó wá di pé ó ti ń bí méjì, wá sọ pé okó ẹ ti wá di ó ti ń rìn òun lára, tó o bá bọ́ta lọ wá àwọn tó máa fi condensed milk mú okó ẹ, ọmọ àlè nírú ọkùnrin bẹ́ẹ̀, wọ́n ti fi pátá gbá lórí. Èmi ò kí ń tanra mi, mi dẹ̀ nítàn yín, mi ò dẹ̀ ní fi mi ní ṣe báyìí nítorí pé kẹ́ lè wá sórí platform mi kí n máa tàn yín. I will say it the way it is. Mi ní ever tàn yín. N tó bá ní gbà kọkùnrin ṣe, má fi lọ́kàn balẹ̀, torí ó lè rí ẹlòmíì tó máa satisfy ẹ̀ bó ṣe fẹ́ lọ́nà bẹ́ẹ̀, nítorí pé o ti show ẹ̀, o ti fi kíní yẹn síwájú, o wá lè délé tán torí pé o ti fìpò òjò ti wo orí òṣẹ́ lọ́wọ́, kó wá bẹ̀rẹ̀ sí ní misbehave. Tó bá fẹ́ ya wèrè níta, jẹ́ kọkùnrin rí ẹ pé òun ya wèrè. Má fi ìwà tán ọkùnrin fẹ́, kó wá délé tán kó wá yí gbìrì, kó wá rò wípé tó bá yí gbìrì fọkùnrin yẹn, tọkùnrin yẹn náà bá yí gbìrì, á jẹ́ pé wọ́n ti fi pátá gbá lórí. So tó bá ti mú okó lọ́nà, wàá mú okó yẹn dọjọ́ alẹ́ ni, wàá mú okó yẹn tí gbogbo eyín yẹn fi máa tán lẹ́nu ẹni. Bó bá ti ń láfùrọ̀ ọkùnrin tẹ́lẹ̀, wàá láfùrọ̀ yẹn títí ó máa fi dọjọ́ ogbó ni, as long as tó bá fẹ́ remain nínú ilé ẹ̀. Gbogbo nǹkan tó bá ti fi tọ́ ọkùnrin lẹ́nu wò, tí ọkùnrin yẹn dẹ̀ wà responsible, tó ń ṣe ẹ̀tọ́ ẹ̀ lórí ẹ̀, kò sí ò ní reason láti stop ẹ̀. Tó bá ti stop ẹ̀ báyìí, kọkùnrin yẹn náà má fulfill promise ẹ̀. Bóyá òun náà ti ní pé òun ò ní fẹ́yàwó mi, òun ò ní tí kóun náà tẹsẹ̀ síta káskíánì. N tó bá ti lè mú ẹ, tó bá ti lè mú ẹ change, tó ti deviate pẹ̀lú from nǹkan tọkùnrin yẹn máa mú ẹ, bóyá o kì í jà, òun ṣe onímọ̀nàfìkì, o máa mú okó ẹ̀, òun do dáadáa, o ti wá change nítorí pé ara ti tù ẹ́, kọkùnrin yẹn náà change, kẹ́yìn náà rí bó ṣe ń rí lára ọ̀pọ̀lọpọ̀ yín. Lára nǹkan tó ń jẹ́ kọkùnrin fẹ́ yín ni, most times, nǹkan tó ń jẹ́ kọkùnrin fóbìnrin, sexual compatibility ni. Ẹni tó ń do dáadáa tẹ́lẹ̀, tó ń mú okó ẹ̀, tó ń bá ṣe gbogbo eré, ó wá dénú ilé nítorí pé a ti tòjé bo ló ṣà ẹ́ lọ́wọ́, wá yí gbìrì, ó wá ní kọkùnrin náà wá remain bóun ṣe remain tẹ́lẹ̀, kó lè pọ́ pọ́ pọ́, kó lè possible. Sàkátà pàrà làgbàlagbà tèmi máa sí tán. In tó bá ní lè ṣe fún ọkùnrin, especially when it comes to sexual kìíní relationship, jọ nítorí Ọlọ́run, má wulẹ̀ ṣe. Tó bá ní mu okó ẹ̀, jẹ́ kó mọ̀ láti lẹ̀ pò ní máa mu okó. Tó bá ní máa láfùrọ̀, jẹ́ kó mọ̀ láti lẹ̀ pò ní máa láfùrọ̀. Bẹ́ẹ̀ náà lobìnrin. Tó bá ní máa kiss, jẹ́ kó mọ̀ láti lẹ̀ bó ní máa kiss. Tó bá ní máa gbọ́rọ̀ sí lẹ́nu, jẹ́ kó mọ̀ nǹkan tó fẹ́ láti lẹ̀. Má fi ìwà kó try láti impress ẹ̀, kó wá fẹ́ tán kó wá yí gbìrì. Tó bá ti yí gbìrì, kọkùnrin náà yí gbára ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká máa kẹ́ máa wò ó ṣe nǹkan tá a bá ní gbà kọkùnrin ṣe, tá a bá mọ̀ pé a lè continue, don't start it. Bẹ́ẹ̀ náà lọkùnrin, ní tó bá ní gbà, má start ẹ̀. Má try láti part obìnrin torí pé o fẹ́ kó rí ẹ dáadáa kó tó fẹ́ tán. Jẹ́ kó rí ẹ tán. In most cases, ọkùnrin ò tiẹ̀ kí ń pretend, àwa la máa ń pretend. Ẹ jẹ́ kó rí wa tán, torí tó o bá ti wọlé, tó o bẹ̀rẹ̀ sí ní wá gbé wá òṣì jáde, ọkùnrin náà lẹ́tọ̀ọ́ láti change, láti ṣe anything tó bá wù. Èyí ni mo mú wá fún yín ní àsìkò yìí. Shabarikolo.com, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wá kó dẹ̀dòbò, ẹ kọ́kọ́ lọ register ńbẹ̀ kẹ́ tó wá bá mi. Ire o, a máa ṣe show later. Ó dàbọ̀.